Èmi ò tí ì rẹ tí mo mọ̀ láyé tí ìràn sí ọba Ghandi pé bá bẹ̀wọ̀ pé àṣẹwọ́ pé wọ́n dáríjì wá. Pé mo wá rojọ́ bì kan ẹjọ́ kan láì já agbẹ́pẹ́ dákò bàbá ọ̀hún àní ẹ bá bẹ̀ wọ́n, ìmáàmù sí àwa náà ṣẹ̀ ẹni kí wọ́n dáríjì wá. Ìjàbí wà nígbàdàn kò tí ì kú, ìyàwó ajébí wà, ìyàwó ajébí wà ń bẹ̀, gbogbo abá ẹ̀kọ́ sí táàdì. Ṣé ó dúró pé ó ṣe ayára ṣe ayára ó bú bí ìkẹgà tó gbà lọ́lọ́ rí lẹ́yìn ilé ìwé kan tó wà mẹ́. Now ìta sọ ní pé tí wọ́n á sọ fún kẹjú orí inú mi dùn, wọ́n ní àwa mùsùlùmí òkú ọ̀sọ́ kábàlà wa sọ̀rọ̀ sáà àtijọ́ sọ̀rọ̀ ní a sọ̀rọ̀ local government level, a sọ̀rọ̀ ní state level. Deputy governor sat down for hours kálíbà ọ̀rọ̀ sọ. Wọ́n kó wa lọ́wọ́ lọ́rí Supreme Council of Islamic Affairs, ajókòó for hours, wọ́n gbalé fún wa, a sùn wá jẹ́ amú, a sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àbá sọ̀rọ̀, a sọ̀rọ̀. Kí ló táwọn ọ̀rọ̀ yẹn kí ò wá sábùsẹ̀ tó? Bàbá Ghandi, ẹ̀yin lẹ́ni bá wa sọ̀rọ̀ tó fi parí. Tẹ́ ẹ bá pé kò kíní, mo sọ fún ìjọba kúrò wájú yín, mo ní bàbá ẹ pé kò kíní, ẹ pé kò kejì, kí a bá sọ̀rọ̀ tó àwòrán kẹ́ ẹ sọ sí láti ọlọ́tọ̀ ọ̀rọ̀ tí wá ṣẹlẹ̀. Ṣé wọ́n á ti bàbá ẹgbẹ́ ní bàbá wa, ṣé wọ́n á pé bu ìmáàmù àwa láàlọ́ ni abẹ́kọ̀gbìnrin àwa aláàlọ́ yóò tó wá kùsẹ́ ti passport office fún yín. Mo ní bàbá mo fẹ́ rí yín, ẹni ìrírí yín, ṣé wà para mi ni? Yes, pàtó tó ní kó tó tí mo sọ owó tí mo ṣe tán, bàbá ní kó dúpẹ́ lọ́wọ́ mi, gbogbo wà fún gbogbo àwọn ọlọ́pàá wọ́n pàtẹ́ fún mi, inú wọn dùn bó ṣe tí mo ṣe, ó sì wọ́n fẹ́ rí yín, ẹni ìrírí yín. Àgbàdo fẹ́ ẹnìkan kan wà á bẹ̀bẹ̀ bàbá ẹ̀dá pẹ̀lú sùúrù táwọn fẹ́ bẹ̀bẹ̀ kọ́. Mo sọ bẹ́ẹ̀, ìtọ́sọ mi ìsọfẹ́ nìkan kan láyé mi. Mo kúrò àwọn ọdún tó lọ́dún pé bàbá mo fẹ́ wá rí yín, torí pé tó ìwé tó fẹ́ ní wọ́n ní pé gbogbo àwọn bàbá wa síwájú Ọ̀ṣun, àwọn ló pè mí pé kí n tí àti ní kábíyèsí, gbogbo àwọn ló pè pé kí n rí wọn, wọ́n ní wọ́n fẹ́ wá rí yín, wọ́n ní kí n mọ̀ wá.
Lábẹ́ ẹgbẹ́ àgbáyé sẹ́yìn pátápátá gbẹ̀dẹ́ nìkan kò tí ní rí kámẹ́rà ọmọ káyé báwo.
Now bébí àìyè bá wà láàrin imam tí ó sì lè ṣe púpọ̀ ní máa wà, kí ló wá kọ wípé ẹ bá ti lọ́dọ̀ Adéṣeun ó ti dọ̀tá àfin, ẹ bá lọ́dọ̀ Alájẹ́ ìdìde ó ti dọ̀tá àfin. Tí àwọn táwọn tẹ́lẹ̀ tí ẹ bàbí tẹ́lẹ̀ Peter wà lè yẹ for example, kí ló tí ọ̀wá lè rí mọ́ tó ìwá wá á dàbí ti pé òun gbàbọ̀dẹ̀. Parapọ̀ ó pín, ọlọ́jà ó pín, akọ̀bẹ ó ṣẹwọ́ àlè bára wa ṣe mọ́. Ṣé báyìí ló pọ̀ sọ yí lánàá? Kí ló ṣẹlẹ̀ lónìí tó ṣẹlẹ̀ lánàá? Bàbá sàwọn ọdún ọlọ́ba dúró tì wọ́n nígbà tí ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ láàrin àwa àti àwọn yóò mi bá a ṣe kéré lẹ̀ yìí, àwa là ń lọ là ń bọ̀, lábẹ́ bàbá balógun, lábẹ́ kábíyèsí lọ́lọ́ọ̀ fi parí tó wà nílẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ bàbá sàwọn balógun, wọ́n padà sọ wọ́n di àwọn nínú àwọn coordinator OCC. Ẹni tó bá mú kò lórí lọ́wọ́ ẹnì kankan lọ́wọ́ yìí, àlágbára àti àlùpọ̀sọ̀ agbára òṣòwò ẹnì kankan tó wà yìí, ẹni tí agbára àlàáfíà wà lọ́wọ́ rẹ̀ bí bàbá wa ọba Ghandi Ọládùnní Olúwàbẹ̀rẹ̀ the third. Ẹnì kankan lágbára yẹn tó lágbára yẹn bá wà ní sẹ́wọ̀n ní pè wá, sẹ́wọ̀n ní pè wá, tẹ́lẹ̀ ní pè wá, sùn ní kálọ̀ sẹ́wọ̀n ọ̀sẹ̀ àtúwà lórí àtúwà lórí ọjọ́ kan náà. Ibi tó wá ń bẹ̀ yín o, bàbá wa Ghandi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ìmọ̀ọ́mù bá ṣe fún yín, tèmi náà bá lè tí mi ọ̀bá mọ̀ o, mi ò pé mi ọmọ ẹ̀ṣẹ̀ tí wọ́n kàn ṣe ní pé mo ní freedom of religion mi tí Ọlọ́run fún mi.
Kó o gbé fún mi gan, ọ̀rọ̀ lọ́kọ́ ti fún mi lẹ́nu. Freedom of religion mi, Ọlọ́run ló fún mi, constitution Nàìjíríà ló fún mi. Ẹ̀rì èrè láyé yìí, ẹ̀rì ìbàkẹ́lẹ̀ kọ́ táwà pẹ̀lú ẹ̀. Èmi ló wù pé ìmọ̀ àbútá ọ̀tún náà mo fẹ́ tẹ̀lé. Decision mi nìyẹn. Nítorí mo tẹ̀lé wọn, èmi ló yí àtọ́lọ́ kò lè jẹ́ nìkankan mọ́. Ìṣẹ́ kó jẹ́ nìkankan tó ibi àtọ́lọ́ làjọ ṣe. Freedom of association ó wà lọ́kọ́sọ̀ of Nigeria. Ẹni tó àwùjọ ní bá rìn lónìí mọ́ bá bàbá bí adé wọ́n yìí tó bá bẹ̀rẹ̀ sí bàbá wọn rìn mọ́, ṣé wọ́n lè fi kó ní Nàìjíríà ni? Lágbàá ìbọn ọdún wọn ní ṣe tó bá bẹ̀rẹ̀ sí bàbá rẹ̀ wọ́n, ṣé wọ́n lè fi má ní Nàìjíríà mọ́ ni? Wọ́n sọ̀rọ̀ fún mi lẹ́tẹ̀ẹ́ ọ̀pẹ ẹni tí mo fẹ́ bá ṣe rèé, tí ìbá ti ṣe níṣe kọ́ dàrú bọ́ọ̀tù láti bẹ́ẹ̀ nìbọ̀dì ṣe. Mo wá fẹ́ ọ̀rọ̀ tí bàbá Jackman bọ́ sọ ní lánàá mọ́ gbọ́ jẹta. Ọ̀rọ̀ ẹni sùúrù, ẹni sùúrù. Èyí tó tí ọ̀dà ìkéde fẹ́ lò, èyí tó dá bẹ́ẹ̀ náà wà. Tó bá àjọ pé bóyá àwa mùsùlùmí àsupọ́tì àwọn tí wọ́n àwọn ọmọ wa wà mẹ́yẹ, àwọn yẹn ṣe mùsùlùmí. Àdúgbò sí àwa gẹ́gẹ́ ní mùsùlùmí nù. Ee, bàbá Gandhi, àdúrà tó mọ̀ sí fún yín ní kọ̀rọ̀ ní pé Ọlọ́run ní í ṣe àwọn ọ̀rẹ́ yín lọ́tà yín, ọ̀tá yín ò ní di ọ̀rẹ́ yín o. Gbogbo àwọn tó sọ pé òní ẹ mọ́ gbà, ọ̀lẹ́ ẹ mọ́ gbà yẹn, bàbá mi, ẹ fura sí wọn o. Ṣé bídàdé ìlànà láàrin àwọn ọba àná àtàwọn àjòyè àná, ṣé àwọn àjòyè àná yẹn, ṣé wọ́n tún máa dá sí ni àbí wọ́n láti parí ẹ̀? Kí ó táwọn àjòyè sìn táwọn tó bí petrol sí lẹ́tà tí wọ́n ń dá, ṣé wọn wá ebi wọ́n àbẹ̀rẹ̀ àná náà, ebi àmọ̀ wọn lánàá, ṣé gbàyẹ ṣé wọ́n ń bu petrol sí lẹ́tà wọ́n ń dá ni? Wáyé tí ìjòyè ọba kan tí ó sọ pé wọ́n bá wà fẹ́ jà, ìjòyè ò lè kúnlẹ̀ ayọ́ pé tó ẹ má bá ọmọ yìí jà. Ẹ bá lówó kẹlà ná owó yìí náà, ẹ̀yìn náà ti gbà bẹ́ẹ̀ nípa. Ẹ bá ní sẹ́wọ́n kẹlà fún wọn, ẹ̀yin náà jẹsẹ̀ mórí. Tó kí wá lé àwọn aṣọ pé nítorí owó kan ní nǹkan, ṣé ẹ náwó adéṣe orí sólò fún sólà òfófó yìí ṣe rí. Ẹ wá lé bẹ̀bẹ̀ níwájú kábíyèsí pé ẹ ti ẹ̀ wọ́n náà kó sólà ṣe mí lóore rí, ẹ bá dájú tó wà yẹ bá mú kó bẹ̀. Ẹ lè wá dára ká sùúrù yìí kẹ́ ẹ bá ọlọ́pàá ìwájú ọba pé ẹ dákun, àwọn ọmọ ìwọ́sẹ̀ ẹ̀dá, ẹ bá kábíyèsí bá dáríjì wọn. Ṣé ẹ ti tàbí àrẹ lẹ́nu? Ẹ̀yin olóyè ọba, ìtí mo fẹ́ kẹ́ tí mo tọ́ ẹgbẹ́ wọn fún wa ní pé ẹ bá wa bẹ̀wọ́ bóò ti parí rí, ẹ má tó ń dá kọ́rọ̀ sí wà lẹ́yìn mọ́. Sáré ìkẹlẹ̀ ń dá sí fún nígbà ìgan àti wí. Ẹ̀rọ ìwọ́n tẹ̀ta ẹ̀rọ wa ń náwó kan báyìí tó nìkan ẹ dákun àwọn àpò ee Ọlọ́run sọ̀rọ̀ fa. Ọlọ́run dákun fèsì fa. Ọlọ́run sọ̀rọ̀ fa. Ọlọ́run dákun fèsì fa. Ọlọ́run sọ̀rọ̀ fèsì fún wa o.
Tá a bá ṣe àbòsí lókù. Mo fún wájú ọlọ́pẹ̀ wọ̀ náà, wọ́n kò wá nàmà. Kó fẹ́ bẹ́ẹ̀ ká fi ṣe. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run tó sọ̀rọ̀ tú àwọn àfáà àbúfú, tó sọ̀rọ̀ tú àwọn àfáà síkírù, ká tó rí sí àwẹ̀ tí ń bọ̀, Ọlọ́run tó sọ̀rọ̀ mi.